Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nítorí pé a ṣe educative show, kò séèyàn tó wò wá ló ṣe rò pé àwọn èèyàn ti lọ. Tí n bá tó bá pè mí náà like dragging ni, dragging làwọn èèyàn ń wò, wọ́n máa wò wá gidi. Tí ó bá yẹ pé mo like dragging, wọ́n náà rí i pé bá a ṣe ń drag ara wa ń sìn sórí pé àwọn èèyàn mi padà ó ti yẹ, but mi ò like dragging. Nítorí ẹ̀ mo ṣe máa ń ṣe educative show. Mi ìfẹ́ kẹ́ borúkọ mi jẹ́. Ó ti yẹ. Ṣó ti rí pé àwọn èèyàn ò lọ sí? Ṣó ti dá ẹ lójú wípé àwọn èèyàn ò lọ sí? But tí n bá ṣe dragging, mo lè má ní viewer tí mo ní, mo lè má ní viewer tí mo ní. Nítorí ẹ̀ níwọ náà ṣe ń ṣe dragging every day ló ṣe ní 200. Ìwọ má ṣe dragging, bóyá èèyàn 80 ló máa wù ẹ́ bẹ́ẹ̀. Nítorí pé òun ṣe dragging lèèyàn 200, 300 tó wù ẹ́ ṣe ń wù ẹ́.
Yes.
Wọ́ ọ̀tẹ̀ yìí.
Uncle at ẹ jọ̀ọ́, going forward, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká wá mú dragging yẹn mọ́ topic, alright? Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ nsìn, let's talk about today is
Kid Boss, sorry, before you go into another thing,
Hold on, Kid Boss, hold on. No.
Coffee, I dare you, I dare you
No. Kò bẹ́ẹ̀ náà.
Ẹ kọ́ máa sọ́pọ̀ ni.
to do 2 weeks program.
All right.
Program ọ̀sẹ̀ 2 péré láì drag anybody, educative show ọ̀sẹ̀ 2. Ìwọ ṣe kó jẹ́ káwa náà ṣe kó jẹ́ káwa ẹni tó bá ní view jù.
Onílé.
I dare you, ọ̀sẹ̀ 2 kò fi wá program mi yàtọ̀ sí Justice for Mohbad, yàtọ̀ sí èbú.
Ẹ má máa ẹ má máa compare ara yín pẹ̀lẹ́ ní yìí onílé.
A lè máa compare ara wa o.
Ah, Ẹ má gbéra yín lọ sí level ah.
Onílé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tó bá ti fẹ́ sọ̀rọ̀ sìn, ẹ sọ̀rọ̀ nípa Democracy Day.
Ẹ kó ṣe
Today is June 12. Ẹ sọ̀rọ̀ nípa àǹfààní tá a ní ní 25 years of democracy.
Wo.
Kẹ wá fi dragging yín mọ́. Ẹ understand? Let's just make it one way thing so that we won't come back to any topic later. Please, King, let's have you, King.
Hold on lọ, ẹ jọ̀ọ́, hold on ẹ jọ̀ọ́, ẹ wọ́n mi nà mọ́mi Adéhùn. Ẹ ó yá, King.
King.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
All right.
Hello.
Ẹ mi fẹ́ bèrè nǹkan, ok.
Yeah, okay, ẹ béèrè.
Ó yẹ béèrè.
Ok, nípa ti Mr. Yomi, tẹ̀ fẹ́ bèrè pé nípa ti wọ́n pé wọ́n ti gbé case lọ sí Abuja. How sure and how true is it? Ṣé true yín ni àbí true àwọn wo ni wọ́n ti gbé case lọ sí Abuja?
You just said it now. You just mentioned
I just confirm it to you now.
Àmì ò gbọ́, mi ò tí ì gbà, ẹ má bínú.
Àti ẹ̀
We don't need question.
nídìí two who a nídìí
Just
Okay.
two who Wọ́n ti gbé lọ, wọ́n ti gbé lọ
Nine.
Anybody ló lè ó ti wà ní òtún wà bẹ́ẹ̀.
nìyẹn. Anybody ló lè ṣe. God bless you.
Wọ́n ti gbà kúrò lọ́wọ́ wọ́n ti gbà kúrò lọ́wọ́ Lagos State.
Break the silence.
Kid Boss.
Yes, sir.
Ọ̀rọ̀ democracy or no democracy, ẹja sì pé ọ̀rọ̀ democracy tá a bá lè débẹ̀ àbọ̀ àbá sórí àwọn people yìí, a ní láti mo ní láti gbára mi sílẹ̀. Ó ti yẹ wọn ò lè continue máa fi mí sí bully all the time, kẹ́ ẹ ní kéèyàn má sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ ti understand? So mo ní láti gbára mi sílẹ̀. A ní láti gbára wa sílẹ̀ lọ́wọ́ wọn.
Ẹ à ń sọ à ní mi ní ẹjọ́ Mr. Olúkáyọ̀dé.
Hold on, hold on, màá mute wọn.
Ẹ à ń sọ mí ní kó má sọ pé so that a ní kí ṣe pa fẹ́ ṣe tán bó ṣe bá ṣe ń sọ yìí.
Ó ti yé mi nǹkan tó sọ.
Ẹni tó bá fẹ́ sọ, ẹ sọ̀rọ̀ dáadáa. Be free to talk. Then you can just say something about democracy, that's all, so that today is not just alone for them. That's it, that's it. Thank you, King.
Ẹ wò ó, mo kí gbogbo ẹ, mo kí Bralati, mo kí gbogbo àwọn panelist wa as well, mo kí àwọn comment section, mo kí gbogbo yín. Ẹ ṣé o, ẹ kú àdúrótì Bralati. Ṣẹ́rí, tá a bá sọ̀rọ̀ nípa democracy, Nàìjíríà ò tí ì mọ̀ kankan tán pè ní democracy. Màá fọwọ́ ba oríṣiríṣi oríṣiríṣi àwọn aspect oríṣiríṣi. Màá dẹ̀ wá relate ẹ̀ mọ́ issue tí a ní lọ́wọ́ ní ìsìn àti victory tá a gbọ́ lónìí from the Break the Silence NGO. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé Nàìjíríà ní ìṣòro. Last night, èmi àti ẹnìkan ní London bíbá a pàdé, mi ò mọ̀ rí náà, but ọmọ Nàìjíríà ni. So the same thing, ọ̀rọ̀ tá à ń sọ ń sìn òun náà la dá kalẹ̀ lánàá. Mi ò mọ̀ rí, akọ̀dédé pàdé. Now, ṣẹ́rí, tá a bá sọ̀rọ̀ nípa democracy, there is a protest in Lagos lónìí bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, torí mo wà live pẹ̀lú wọn.
So there is a protest in Lagos nípa democracy tí gbogbo wọn àtẹni tó gbé pot tó gbé sórí tó ń sọ̀rọ̀ oríṣiríṣi, a lot of people tó ń sọ. Nàìjíríà ò fararọ ni. We have problem in that country. Nígbà tí irú abá ní àwọn NGO tó bá da báyìí, bí irú Break the Silence tó jẹ́ pé wọ́n fi ara wọn jì láti fi ara wọn sílẹ̀ online, ẹ̀mí ara wọn sílẹ̀ online kí Nàìjíríà kó lè dáa. Nàìjíríà ò ń like ọ̀rọ̀ ọ̀nà bẹ́ẹ̀ yẹn. Mo tún go through issue nípa army tí wọ́n declare wanted, that guy, and about the Major General Abubakar, General Abubakar, yes. Tá a bá wo gbogbo issue behind this thing, guy yẹn, bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ live, ó dẹ̀ tú gbogbo àṣírí. Nàìjíríà ṣe fẹ́ progress? Báwo la ṣe fẹ́ ní democracy tó dáa? Ó dùn ún sọ lóòótọ́ pé ká jókòó nínú Aso Rock presidency. Anyway, mo sì máa mẹ́nu bà díẹ̀, màá dẹ̀ mẹ́nu dákẹ́ lórí ọ̀rọ̀ wọn bẹ̀ yẹn. Mo máa fún wọn ní advice as well, but kí n tó mẹ́nu dákẹ́ lórí ọ̀rọ̀ presidency, màá gbà wọ́n níyànjú àwọn nǹkan tó bá yẹ kí wọ́n ṣe on time, let them do it on time. Orúkọ Nàìjíríà ti wà nínú mud already, ó ti wà nínú mud already. Wọ́n ti ó ti ó ti ó ti bàjẹ́, wọ́n ti tẹ̀ yẹ́kẹ́yẹ́kẹ́, wọn ò bọ̀wọ̀ fún wa mọ́. I remember when I travelled to Switzerland, Ọlọ́run ló yọ mí lọ́jọ́ yẹn pé mi ò mú pálí green dání. So bọ̀bọ̀ tó mú pálí green dání tá a jọ rìn lọ́jọ́ yẹn, tó mú pálí, we just going there for just, I think, 2 weeks, kí n kàn lọ ṣeré, kí n kàn lọ bẹ́ẹ̀ nìkan ṣeré ńbẹ̀ náà ni. So bọ̀bọ̀ yẹn, wájú mi ló wà, mo ní interest lórí pálí green yẹn, ọmọ Nàìjá ni. Ǹjẹ́ gbà wípé wọ́n ní bọ̀bọ̀ yẹn, wọ́n ní kó step aside. The same colour lèmi àti bọ̀bọ̀ yìí jọ ní, ṣùgbọ́n wọn ní kémi step aside nítorí pé mo ní pálí ìyá Charlie dání. Lóòótọ́ mo ní green passport dání o, ni mo ní wọ́n ní kí n máa lọ, mo ní rárá, mo ní family mi ni. Wọ́n ní interest nítorí pálí tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. Ìtumọ̀ kí ni mò ń try láti sọ ni pé democracy tá à ń practice ní Nàìjíríà, ó ní ó fa ló ń ara ẹ̀ ló kóyà jẹ arákùnrin yẹn, ara ẹ̀, torí pé ilé la ti ń kẹ́sọ̀rọ̀ òde. Ọmọ Dubai mélòó, ẹ sọ fún mi, ẹ má jà tanra wa, ọmọ United Arab Emirates mélòó lẹ ti rí lórí social media, even in TikTok or lórí X, lẹ ti rí tó ti ń pariwo, "Ah, a máa fà á tún ní o, ah, wọ́n ti pa ọ́ l'Aso Rock o, wọ́n ti ṣe kíní kan"? Irọ́, kò rí ní tó jọmọ́ yẹn. Wọ́n ń fún wọn indigenous right wà nínú ìlú wọn torí pé they are practicing good democracy. Wọ́n ń tọ́jú àwọn citizen wọn oṣooṣù, wọ́n ń sanwó fún wọn.
All right.
Mélòó? Èmi àti boy a sọ̀rọ̀ lórí gate line nígbà mo pàdé lánàá, a ti sọ̀rọ̀ the same thing, indigenous right nínú Dubai Emirates. They are taking care of their citizen. It's seven or eight Emirates ní wọ́n parapọ̀ tó pera wọn ní United Arab Emirates. Kí ló dé tí Nàìjíríà fi wá ń jìyà bí eléyìí, àwọn Nigerians? So therefore, is authoritarian leadership ni wọ́n ń practice ní Nàìjíríà. We take authority over you. They practice authoritarian leadership. They are not practicing real democracy. Ẹ lọ bèrè, ẹ lọ sí research lórí bọ́n ṣe ń ṣe. Kí bàbá Tinubu tó débẹ̀ recently, lẹ́nu ọjọ́ 3, mo go through speech wọn, bàbá ní láti sọ wípé with the second, àwọn máa provide iná, àwọn máa provide epo, àwọn máa provide ẹ máa make it. It's not a democracy. Ẹ máa parọ́ tọ́ra yín. It's a authoritarian. Ká máa pàṣẹ, ká dúró lórí, ká dúró lọ fún àwọn ọmọ Nigerians. It's unfair. Ìdí nìyí tí democracy kò fi work ní Nàìjíríà. Traore, the Traore, that man, that young man, new military young man in kí lorúkọ ẹ̀ ní country wọn bẹ̀ yẹn.
Ẹ jẹ́ bá a pa tap, ẹ jọ, ẹ jẹ́ Ẹ jẹ́ bá a ṣí, ẹ jọ, ẹ bá a ṣí kọ́mọkọ́mọ.
Ẹ jọ. All right, that man ó ń láti ó stand wípé òun fẹ́ change ìlú àwọn. If this democracy will change ní Nàìjíríà, ẹ ń láti fi àyè gba irú 3-second video yìí, ẹ ń láti fi àyè gba irú true justice ní Nàìjíríà tẹ́ ẹ bá fẹ́ practice real democracy.
In any nation tí irú fact evidence yẹn bá ti jáde, tí ẹ bá ti fi ara gbà á, ọmọ kú nínú ilé, ẹ̀dẹ̀ fọwọ́ ẹ fẹ́ ẹ bò mọ́lẹ̀ ní Èkó ń bẹ̀ yẹn, àwọn party kan l'Àbújá, ẹ bò mọ́lẹ̀, ẹ ní ẹ̀fẹ́ truth. Èyí wá sọ fún mi.
Àgbọ̀yé.
Hàn? Èyí wá sọ fún mi.
Àgbọ̀yé.
Hàn? Èyí wá sọ fún mi.
Àgbọ̀yé.
Hàn? Wọ́n kú ní Èkó, wọ́n pa á mọ́lé, 15 people wà níbẹ̀, wọ́n witness ẹ̀. Ẹ̀dẹ̀ ẹ wọ́n rí tí wọ́n pa èèyàn nínú ilé, òde dìde náà, dìde náà, ń gbọ́ pa tán. Ẹ̀yin wá ń sọ fún mi wípé witness ni Wùmí jẹ́. I don't want us to be a kákọ̀ máa fa orí apá kan pé Wùmí nìkan la máa bá wí. Bàbá Mohbad tún repeat again. Why o tún repeat again nípa pé o tún lọ ń kọrin nígbà tọmọ ẹ ṣe ah, ẹ gbọ́ bó ní family ẹ ṣe ń feel, bó lára wọn ṣe ń feel. O tún lọ ń kọrin, o tún bú ẹnìkan nígi ewédú. Ẹ rí i pé shame on this family ṣá. Bàbá ìgbọ́n tó dẹ̀ jẹ́ a head of the family, there is a problem. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ kí n mẹ́nu dákẹ́. Ẹ ṣé.
Thank you, sir. Àánú fún mi ládé. Àánú fún mi ládé.
Mo kí yín o, Brọ́lá Tisnẹ. Ìyá àròlé ló ń sọ̀rọ̀. Àròlé mo gbé wá sókè lẹ́ẹ̀kan, network òjò dúró.
Ok, ìyá
Mo ṣe lo eléyìí. Bẹ́ẹ̀ ni sà, mo dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ náà ilé ńkọ́ sà, mo kí gbogbo ilé.
Alhamdulilayi.
Ẹ wo, ẹ jẹ́ kí ipa kú competition jẹ́ta o. Mi sí lára ní bá ti join lánàá, but nǹkan tẹ́ ẹ ṣe ń sìn ló, in fact, gbà tí mò ń gbọ́ ẹ kíní èmi máa ń ronú nípa ẹ̀ ń gbogbo wa pé ṣé èèyàn ṣá ni bàbá Mohbad ṣá, kò ń ṣàbíyamọ, because somebody like me, mo follow kíní yẹn láti bẹ̀rẹ̀. Gbogbo àtó ń sọ pé ẹ Mohbad òun ò jẹ́ ní fi ₦20,000 rí, òun ò ṣe pé singlet kan jálajàla ló wọ̀ ń gbà yẹn lóòótọ́.
Singlet yẹn ni wọ́n ní.
Ṣùgbọ́n ní ìsìn wọ́n ti gbẹ lẹ́yìn lórí social media.
Singlet yẹn ni Bukky Jesse bá mi jà fún pé mi ò bá wọn change ẹ̀ tán fi lọ sí studio. The same singlet náà lọ́wọ́ lọ sí studio.
Ṣé rí Ṣé rí Bukky Jesse yẹn, ó sì ní nǹkan kan tán ṣe, ó ní nǹkan kan tán fi ń kọ́bọ̀ ẹnu ẹ̀ o. Ó ní nǹkan kan tó wà láàrin wọn tó jẹ́ pé tí lady yẹn tó bá sọ̀rọ̀, in fact, ẹ fẹ́ lè sọ máa yẹn lókùúta pa. Ṣé abiyamọ ni máa yẹn? Mo wo fídíò ẹ̀ kan tó ń díjú bí ojú egbére, ọmọ ẹ̀ wà ní morgue. Ṣé bí Yorùbá ló pera ẹ? Ah, mi ò rí irú abiyagba Yorùbá bíi tiẹ̀ yẹn rí o. Èkìtì for that matter, Èkìtì for that matter. Tó bá tẹ̀ jẹ́ pé mi ò relate mẹ́kìtì, èmi gan Ìjẹ̀ṣà, èdè wa dẹ̀ fẹ́ mi kẹ̀kọ́, ìlànà wa fẹ́ bára mu, constitution wa fẹ́ bára mu. Ẹ́ kí ọmọ èèyàn dẹ̀ kú, kéèyàn dẹ̀ máa ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Gbogbo àwọn tó ń wá justice fọmọ ẹni kọ̀ọ̀kan ló ń bú. Ṣáyé ló ń jẹ́ yẹn, ayékáyé nìyẹn o bàbá, ayé rádaràda nìyẹn o. Ó lè kọ́ ní ìránṣẹ́ Ọlọ́run irú yín tó bá ẹni irú yín tó jẹ́ bá àwọn gba orí Orí èèyàn.
Network yẹn ń crack, ẹ wá network. Ẹ change position tẹ wà. Ìyá àròlé. Ẹ change position tẹ wà, network yẹn ń crack. Ká lè gbádùn.
Ẹ ọmọ kú ṣọwọ́ òkè sí Ṣé ẹ̀ ń gbọ́ báyìí?
Ó ti wà okay báyìí, ó ti wà okay.
Ọmọ kú. Ẹ gbogbo àwọn tó ń jà fún òun fún wọn lórúkọ ó láwọn kan ń gbowó. Owó wo náà ń gbà? Tó bá láwọn kan ń gbowó, ṣé o rántí káwọn tó ná gbowó yìí, àwọn yẹn náà dá owó ribiribi fún ẹ tó o kó jẹ. Ẹjọ́ owó tán ní kẹ́ ẹ lò, ṣé bí justice náà dá fún pé kó fi ṣe justice? Ẹjọ́ ṣé ó ti fi owó yẹn wá justice ni?
Àti rí nǹkan.
Kẹ́ ṣe accountability fowó yẹn, kò possible fún yín náà. Ẹ wá owó mi, àwọn tó tún ràn yín lọ́wọ́, ẹ tún bú wọn. Ṣé rí láti tẹ́ rí? Òótọ́ ni mo sọ fún yín, láti ìṣẹ́ni tó yẹ ká ẹ wọnú sí lára àwọn tó yẹ ká ẹ bájà gan, láwọn tó yẹ ká ẹ sọ̀rọ̀ sí, tó yẹ ká ẹ kẹ̀yìn sí, àwọn lẹ́ ń gbé pọ̀n, àwọn lẹ́ ń embrace. Tí Làásì ò bá wá justice, á ti kúrò níbi tó wà yìí.
Tí Láti ò bá wá justice, àwọn èèyàn gidi ò ní wà láyìíká ẹ̀. Irú èmi yìí gan, mo mọ̀ pé lóòótọ́ òdodo ló gbé sọ́wọ́. That's why I came back to him. Ṣe rí ìyá ikùn lómi ẹ̀wà ń tiẹ̀? Ṣé ẹ tẹ́ bá wò láti bẹ̀rẹ̀, kò ní nǹkan kan. Ṣó oníṣòwò ló máa ń cut. Tí ó bá cut ti tẹ́ni, á cut ti láti sinẹ́. Kò ní nǹkan kan lọ́wọ́.
Àtọ́ àtọ́.
Kò sí nǹkan kan tó lè sọ pé òun lòún jàjà fún kinní tó wà lọ́wọ́ òun. Bàbá Mohbad, jẹ́ lọ kíyèsára, má jẹ́ kábùkù kan iṣẹ́ Ọlọ́run lára ẹ mọ́ o, torí ìránṣẹ́ Ọlọ́run tó bá pọ́n rẹ̀ lé òun, àwọn òun làwọn èèyàn máa pọ́n lé o. Ẹ búrá láti ẹ ṣáà máa ṣe tọ́lọ́run rán yín.
Ẹ ṣé gan.
Honestly, nǹkan tọ́lọ́run rán yín ní kẹ́ máa ṣe.
Ẹ ṣé gan.
Don't just look at that man, don't look at him, torí oníkálukú ló máa gbèrè iṣẹ́ o.
Ẹ ṣé gan.
Ọlọ́run ò ní gbèrè tí yín kó gbé fún un.
Àmín.
Tẹ filẹ̀, let him continue the way he knows. Mo mọ̀ pé Ọlọ́run á dá gbogbo wa láre.
Thank you. Ayọ̀.
Yes, thank Thank you.
Hold on. Hold on jọ.
Okay.
Jẹ́ n sáré pẹ́ ẹni tó ń pè mí, àwọn fáǹsì tó dúró tán ni. Ayọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sà. A kú ètò náà sà.
Ṣé Àwa ni.
Ọ̀rọ̀ bàbá lèmi fẹ́ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní bí ìyá ṣe ní right náà ni bàbá ṣe ní right. Kí Bọ́sẹ̀ bọ́ síta, kó bọ́ síta, kó fúngbà jẹ́, kó sọ òun ò ní kán mọ̀ wá kú tó bá pọ̀ ọmọ òun. Ṣùgbọ́n kí bàbá lọ́ba lọ sin ọmọ yìí. Bàbá tí mo gbọ́ tó ń bá ti sin ọmọ yìí, ayé òun ti bàjẹ́, ayé ẹ̀ ó ti bàjẹ́, kò ní rí nǹkan tó máa fi gbowó mọ́. Kí Bọ́sẹ̀ náà bọ́ síta, kó bọ́ síta, kó kàn mọ́, kó mọ́ dákẹ́ jẹ́, kó mọ́ fi bàbá lẹ̀ bó ṣe ń ṣe èrè kiri lẹ̀, kó mọ́ fojú ọmọ ẹ̀ ráre. Ọmọ yẹn kú tán, ń fojú ẹ̀ ráre, ó wà láyé, wọ́n fojú ẹ̀ ráre, ó tún kú tán, bàbá lọ́ba tún fojú ẹ̀ ráre. Tó lórí burúkú ni bàbá yìí ni. Irú abiyamọ òfowó nìyẹn. Ó wá wí tó lóun lọ kọrin, òun fẹ́ lọ ṣe kinní, ó dẹ̀ tẹ ọmọ sínú mọ́ọ̀gì, ọmọ tí ń rà síbẹ̀. Sẹ́ni pé lórí burúkú bàbá yìí, kí ìyá Bọ́sẹ̀, ìwọ náà bọ́ síta nu oró tó wà á ní kó mọ̀ wá kú tó pọ̀ mẹ́, bọ́ síta, bá ọkọ ẹ náà fà bó. Bí bàbá ṣe ní right náà lobìnrin náà ṣe ní right. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ̀ sọ̀rọ̀ àwọn obìnrin, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bí ìyá ṣe ní right, ìgbà yà ń jà fún bàbá ẹ, bàbá ni, bàbá ni amúyà Mohbad. Ìyá bàjọ́ ṣe máa ṣe èrè kiri bí bàbá ṣe ń ṣe èrè kiri, kò ṣe máa ṣe èrè kiri. Sọlọ́rí burúkú ni bàbá lọ́ba ni, kíní burúkú tó dàbí kíní tó fi ń kọ́ tọ́lẹ̀tì gbà tọ́mọ ẹ̀ kú yẹ, tó ríran wọn tó dàbí ilé ìnuwọ́. Wọ́n wá dáwọ́ fún tán, wọ́n gbẹ lẹ́yìn, ó wá ní platform igi ewédú. Tó mọ̀ pé platform igi ewédú náà ló ti gbowó. Àdàbí gbogbo orí tó dáwọ́ fún ẹ nínú platform igi ewédú ló máa dájọ́ fún ẹ. Ọjọ́ alẹ́ ẹ máa ráre ni, ó ní rọ́mọ tó máa sí ẹ. Ìwọ ló ṣí bàbá ẹ tó mọ́ ọmọ ọlọ́mọ tó ń fojú ẹ̀ ráre, tó wá ṣòṣì kiri, táwọn olórí burúkú náà ń gbé lẹ́yìn ẹ, tó ń gbé lẹ́yìn ẹ. Irú abiyamọ òfòwò ni ẹ. Ó ti níyì, ó máa padà tẹ̀gbẹ́yìn ni. Ṣé bó náà wá fírèmù ìwọ iná ló sọ lọ́jọ́ kìíní àná, oníkú ọmọ ẹ òun ni bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló fi ní followers. Ìwọ ikàn náà ló tún níkú ọmọ ẹ òun ní kí èso èdò tó kówó iyebíye ní ẹ lọ́wọ́. Olórí burúkú, bó ṣe máa tẹ́ kiri nìyẹn. Bàbá lọ́ba, lọ sí ọmọ tó o ò lè sí ọmọ yẹn, torí tó bá ti sí, ayé ẹ ti bàjẹ́. Gbogbo tó ń ṣe nìyẹn. Olòṣì, olòṣì, bàbá òfò. Ẹni pé àwọn òdà sí gbọ́n tí wọn kò sí ni bàbá àwọn ṣe kiri ilẹ̀.
Mr. Lati, àwọn kan láwọn ṣe join ní comment section pé kẹ́ ẹ tú kíní yẹn play. Ẹ jọ, ẹ tú play so that wọ́n mọ nǹkan tó máa dá sí. Tẹ́ bá ṣe ń bá wá sókè, kẹ́ máa wá sọ̀rọ̀ nípa fídíò yẹn, audio yẹn, then democracy. Ṣé bó ṣe yẹ ká ṣe náà ṣe ń ṣe yìí? Ṣé ipa wo ló ń kó lórí ọ̀rọ̀ Mohbad gangan gangan? 26 years àbí 25 years ní Naija pé ṣé bó ṣe yẹ kí wọ́n ṣe democracy ni wọ́n ṣe ń ṣe yìí? Ẹ jọ.
20 àbí 50?
2020, 1999, 20 June 12, democracy. June 12.
Oh, okay, Democracy. All right.
Yes, ó yá, ẹ bá wa tún play. Ẹ ṣe fún àwọn tó ẹ̀ṣẹ̀ ń jẹun.
Ẹ lè rántí àwọn tí mo sọ pé ti gbé Jésù ga. So Jésù ni màá yìn lógo, bí orúkọ orin yẹn ṣe jẹ́ nìyẹn. Ìkejì, ó sọ ti Jesus Court. So yẹn ni ti kérúbù gangan gangan tí mo ṣe ṣe ìsára kó jáde lọ́la.
A ti post ẹ̀ sí gbogbo platform, so mi tí mo date wọn máa padà release ẹ̀. So ohun tí ẹ̀mí Ọlọ́run ní kí n máa ṣe láti relieve mi ni, because gbogbo wàhálà wọ̀nyẹn bó ṣe kó sí mi lẹ́mìí, tí bá ti ríbi tí mo ti ń kọrin, tension yẹn á máa wálẹ̀, á máa wálẹ̀. But àwọn tí ò mọ̀, wọ́n kàn interpret ẹ̀ into wrong way. Thank God, by on the 15 sìn, àwọn kan pè mí láti gbé Jésù ga, mo lọ sí Ìbàdàn láti lọ kọrin. So mo kàn nígbàgbọ́ pé tí Olúwa ni yóò borí. Ẹ dẹ̀ rántí àwọn tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ wípé irọ́ tí wọ́n fi ń kó nǹkan jọ pé kílẹ̀ tó ṣú, wọ́n máa padà tẹ́. Ẹ̀ẹ́dẹ̀ tí ń rí òye yẹn náà, because nínú oṣù karùn-ún yẹn, àwọn ọ̀rọ̀ kan jáde tẹ́lẹ̀ mi ò kíyèsí. Ẹni tí àṣẹ bá mú ní oṣù karùn-ún yẹn, àṣẹ yẹn ò lè ṣí kúrò lórí ẹ̀ o. Tó bá yẹ pé ó kò fi ikú Mohbad ó fẹ́ máa fi pa àwọn èèyàn lẹ́kún, because àwọn kan ready àti pa àwọn èèyàn lẹ́kún máa lọ. Ohun tí ò ṣẹlẹ̀, ohun tí ò rí tí wọ́n ń kó jọ tọ́lá sọ pé àwọn náà ń wá justice, tó bá yẹ pé lórí òótọ́ lọ́wà, òótọ́ yẹn máa padà tọ́ wọn. Ṣùgbọ́n wọ́n tó bá yẹ pé irọ́ ni wọ́n ń kó jọ, kílẹ̀ tó ṣú, yẹ̀yẹ́ wọn máa yọ. Àṣẹ dẹ̀ gún bẹ́ẹ̀. Ẹ ti rí pé yẹ̀yẹ́ wọn ti ń yọ onípátá pupa àti eléwédú. Eléwédú náà sì ń sa náà sì ń
Daddy, ẹ sọ díẹ̀ kẹ́ dákẹ́, ó ti tó.
kó ó sì ń kó àwọn tiẹ̀ náà mọ́ra.
Orin kan.
Àdàbí tó bá jẹ́ pé òótọ́ ló wà, ṣùgbọ́n tó bá yẹ pé lórí irọ́ ni, kò sí bó ṣe kọjọ o, ó máa padà túmọ̀ lọ́wọ́ ni. So mi ò
Ẹ sọ díẹ̀ kẹ́ dákẹ́, ìjẹ́ sọ yẹn ti tó, àṣẹ́gun.
Orí wo lẹ fẹ́ kí n kọ báyìí?
Ẹjọ́ jẹ́ ẹ̀jẹ̀ jẹ́nu jájẹ́ ìjẹ́ jíjọ yẹn náà ó ti jó àjẹgùn.
Ti dé o, kò sẹ́ni tó kọ bó ṣe kọ́ bọ̀ ló ní ilé olú.
Òun lẹ ti gbọ́ yẹn o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí sáré sọ lè tó bá bí bàbá Mohbad dá on the 15 tó lọ Ìbàdàn.
Ẹ máa sọ̀rọ̀, ẹ hold on. Ẹ jọ.
Hello, sir.
Hello.
Nǹkan lẹ̀ ló kó pa.
Hello.
Yeah, hello, sir. Yeah, nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣe rí, Bible sọ pé ìgbéraga ló ń ṣáájú ìparun. Ẹ́ ìgbéraga ló ti wọnú bàbá yẹn, òun ló ń pa lọ ń sìn. Tó bá wà tí mo máa sọ fún yín pé àwọn people yìí, ẹ má wà láàárín too much lórí wọn. Tó lè yín, ẹ má fún ọ̀rọ̀ wọn ní relevant jù, because tìbọn sọ pé ilẹ̀ gbé wọn studio tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tìbọn náà ẹ gbọ́n nǹkan tó sọ ń sìn ni, ó ní tí bá ti ń kọrin, tension máa ń wálẹ̀ lára mi. Abẹ́gbọ́n nǹkan tó sọ, ó yẹ kẹ́ gé bẹ̀ yẹ kẹ́ máa play ẹ̀ fáwọn wèrè, àwọn tó ń ṣàkékiri Germany tán sọ pé ẹ fi ń fi pa 70 30 fúnra rẹ̀ kọ́ ló sọ ń sìn nínú gbogbo nǹkan tẹ́ fún nǹkan tí mo dì mú nìyẹn o. Ó ní tí n bá ti ń kọ, tension á máa wálẹ̀ lára mi. Tọ́láwọn ò ti jà fún yín kí báwọn yẹn àwọn yẹn fún máa sọ̀rọ̀ àrìndìn. Ṣé àrìndìn kan kí lè fẹ́ máa dá lóhùn ni? Ẹ́ àrìndìn kan kí lè fẹ́ máa dá lóhùn bàbá láti tó? Ẹ jọ ń torí Ọlọ́run, ẹ jẹ́ kó àwọn wèrè yìí, ẹ kó wọn sẹ́gbẹ̀ẹ́. Àwọn ẹgbẹ́ yẹn ló kù tí ń dá wa o. Òun ló fẹ́ yọ lórí burúkú. Àǹtí David ẹ̀ sọ pé ń pẹ́ Ọlọ́run, Ọlọ́run máa pàṣẹ sí gbogbo ẹ̀ tó ṣe jẹ́ ní bàbá láti.
Ẹ ṣe mi.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré sọ eléyìí.
Bọ́dà láti Ẹjọ́, ṣé mo lè sáré sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́, everybody, ẹ bá wa power tap.
Ẹjọ́, bọ́dà láti.
Ẹ hold on.
Ẹ jọ̀ọ́, everybody, ẹ bá wa power tap. Ẹ jẹ́ ká power tap.
Ẹ hold on. Easy.
Ṣá, ẹ káàárọ̀.
Hold on. Ó yẹ sọ̀rọ̀.
Alright. Mo ní tó bá bú bàbá Mohbad dá Ìbàdàn tó ní kóun lọ kọrin, màá ní pé kán sọ lókùn pa Ìbàdàn.
Ẹ má threaten, ẹ má threaten èèyàn lórí péjì sá o.
Má dán ọ̀nà mi ò allow yẹn, mi ò allow yẹn.
Má threaten èèyàn lórí péjì sá.
Ẹ rí pé olórí burúkú ní bàbá ẹ̀.
Mi ò dẹ̀ má dẹ̀ ṣe pé ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé ẹ sọ̀rọ̀.
Ọmọ wà ní morgue, bàbá ní kóun fẹ́ lọ kọrin. Ẹ rí pé wọn ò ríyàn bá máa yìí sọ̀rọ̀. Nǹkan burúkú ló fẹ́ lọ ṣe nà. Ó tún gba show. Nǹkan tó ń fẹ́ náà nìyẹn ló tẹ̀ lọ́wọ́ ń sìn pé kó máa gba show, kó máa pè kiri, kó wá máa complete pẹ̀lú Òṣùpá àti Pàṣọ. Nǹkan tó fẹ́ náà nìyẹn, fíìmù tó fẹ́ náà nìyẹn, ó ti rí. Ẹ máa bẹ́tò lọ jàre. Inú bàbá yẹn ń bí mi gan.
Alright. Ẹ ó yá, Alú Ọlámídé.
Hello sir.
Yẹ káàsán.
Hello bọ́dà láti, ẹ káàsán. Ẹ kú gbogbo wàhálà Ọ̀rọ̀ Mohbad tó wà nílẹ̀. Ẹ wo, èmi ò ń tètè wá sí orí ètò bọ̀. Sometimes ní bá ráyè, mo máa ń gbọ́ yín. I don't even know what happened today tí mo ṣe bọ́ sórí ẹ̀ tí mo ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bọ́dà láti ṣẹ́rí, ẹ ti jù wọ́n lọ, ẹ ju gbogbo nǹkan tó ń ṣe lọ. That man is an ingrate. Aláìmoore ni. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣe yẹn lóòótọ́, when he came, he came with a clean mind nígbà òun fẹ́ mọ ikú tó pọ̀ mọ́ tòun, but the people around him, gbogbo àwọn tó wà ní surroundings ẹ̀, lóòótọ́ wọ́n ní ẹni tá a bá kọ́ níkà tó ṣèkà, ìkà lòun náà, but for him to easily join these people láti wá di wípé wọ́n da gbogbo case irú, they all the same. And me, they were surprised. I knew this will end in this way, ní pé ó máa end up di àwọn èèyàn bíi Gùrẹ́sì àtàwọn olórí burúkú tí ó kójọ tó wà ní surroundings ẹ̀ tí gbogbo wọn jọ tó jọ ń ṣe nǹkan tó ń ṣe yẹn. And ẹ mọ̀, ó mọ nǹkan tó ṣe kó tó lọ dá church sílẹ̀. Ó mọ nǹkan tó ṣe because ó ń plan future rẹ̀ ni. You know there is money in church business, so ó ń wá nǹkan tó máa fall onto after Mohbad kínní. And the reason náà dẹ̀ tó wá ní most people ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa reason tí ò fi fẹ́ kan sin ọmọ yẹn is because ìjọ tán bá sin, ìjọ yẹn lówó yẹn tán. And it's the same to most of these people. You see, at the beginning, I was really upset with the way people were attacking him at the beginning of the case. Nígbà tí, in fact, ìgbà míì tí máa lọ sórí kíni Papariano, mo máa wọ́n pé, "Ah, what type of person is this?" Èèyàn tó lose ọmọ ẹ̀, tó dẹ̀ lóun wá justice for ọmọ òun. And now everything now clear to people wípé none of them, ṣẹ́rí gbogbo family ẹ̀, wọn deserve Mohbad. Ọlọ́run ló pe Mohbad, Ọlọ́run yọ Mohbad, Ọlọ́run tó fẹ́ fìyà fi jẹ wọ́n. Ọlọ́run mọ̀ pé Mohbad ò deserve láti wà nínú those family, àti family ìyá ẹ̀ ni o, àti family bàbá ẹ̀ ni o, àti family ìyàwó ẹ̀ tó kó sí ni o. Ọlọ́run fẹ́ràn Mohbad ni ò fi pe Mohbad sọ́dọ̀. I believe in that, because tí Mohbad bá wà ní life, ẹ kàn lè imagine àwọn nǹkan tó máa go through. Ẹ wo, ẹ imagine nǹkan tó máa sọ lé ayé ẹ̀dá, because all the people around him, they're evil people. Ìmọ̀tara ẹni nìkan, they are selfish. So when you have these people around you, in fact, àti ṣoríire ẹ gan-an máa le. Ọlọ́run àti ṣoríire á le. So Ọlọ́run mọ̀ mọ̀ kó tó pe Mohbad sọ́dọ̀. And I've never seen a father like, at the beginning when táwọn èèyàn celebrate ẹ̀ pé the best father of the year, the kìnnìkan kìnnìkan, I was among them. Everybody tó bá lọ against Baba Mohbad, I was against them. Even though I hardly come online because, yeah, mo kàn tẹ̀ wọ́n pé ẹni tó bá níṣẹ́, ó lè máa jáde máa sọ̀rọ̀ ẹni ẹlẹ́ni tó lóun wá ẹni tó pa kíní ọmọ òun. Now I know wípé this man kò ń ṣe bàbá dáadáa, èèyàn burúkú ni, ó ń fi Ọlọ́run fi bojú. And I can't believe it. I can't. Mo wish pé Ọlọ́run ó ń fìyà jẹ àwọn ìkà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wo Gùrẹ́sì náà, ẹ wo tó ṣe ń sọ̀rọ̀ nísìn. Mi ì fi nǹkan tó ṣe fi yọ o, but everyone can see impact Gùrẹ́sì lórí justice for Mohbad. Everyone can see. Ọlọ́run tó wá kó ẹ yọ tán, Ọlọ́run ò pa ẹ́ pẹ̀lú nǹkan tó ṣe ẹ́, oníkẹ́nu ẹ wọ́ kó máa sọ̀rọ̀ bí wèrè, kó máa sọ̀rọ̀ bí ẹni tó jẹ́ pé ìtọ́ ò dá lẹ́nu ẹ̀ mọ́. And you still behaving this way. Ó ti mọ̀ pé the next thing, ikú ló kàn, because Ọlọ́run tó yọ ẹ́ tí ò pa ẹ́ ní nǹkan tó ṣe ẹ́, Ọlọ́run fún ẹ ní second chance ni to come out and be clean and clear. But still, ìjẹkújẹ kò jẹ́ kẹ́ ṣe dáadáa, kò jẹ́ kẹ́ sòótọ́. Bó tẹ̀ jẹ́ ń pẹ́yìn lẹ mú bàbá yẹn lẹ sọlé ayé ẹ̀dí tó ṣe dà, ẹ̀yin lẹ sọ́ di tó ṣe dà.
Because there is a lot of people tán wà tán, they are behind this man nígbà tó
Because tone wọn ló ń dance to, tone wọn ló ń dance to.
The tone wọn ló ń dá, yeah, because what ó ti
Tone wọn ló ń.